ALF Yorùbá TV.
Àyànfẹ́, gbangba ti dẹkùn, kedere sì ti bẹ̀ wò. Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tá a tún fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó tún di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ lóròyìn ká tó tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àṣírí ti tú o, ọwọ́ sì ti tẹ àwọn oníṣẹ́ láabi náà báyìí. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn ọ̀daràn tó ń ṣe ìbọn fáwọn Fúlàní agbébọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tán bá lákàtà àwọn ènìyàn ọ̀hún ní ìpínlẹ̀ Plateau. Ìjọba ti pọ̀ yanturu báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn báńdíìtì tún ti bu owó tabua tó jẹ́ owó orí fáwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó ṣe ní àlàyé páwọn kọ̀ láti bá àwọn agbésùmọ̀mí ọ̀hún jà ní ìpínlẹ̀ Katsina. Ẹ jẹ́ ká jọ dé ìpínlẹ̀ Nasarawa báyìí. Ọwọ́ àwọn ọlọ́pàá níbẹ̀ ti tẹ àwọn ajínigbé mẹ́jọ tán wá látinú ẹbí kan ṣoṣo pẹ̀lú ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró lákàtà tàwọn náà. Àwa ṣe lálàáfíà bọ̀ gẹ́gẹ́ bí okùn ṣòkòtò báyìí. Kò sí àjòjì kankan nínú àwọn olùdíje pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó lè kó àìrójú bá ẹgbẹ́ òṣèlú APC tá a fi wá nírí oorun sùn nínú ètò ìdìbò ọdún 2027. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ilẹ̀ tún ti dòyè káwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí wọ̀nyí o. Òjò ìbọn ti rọ̀ lórí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Ẹ̀mí àwọn mẹ́ta ní kọ́mọkùn lẹ́yìn sì ti ṣe bẹ́ẹ̀ tán ti fi ìbọn já okùn ẹ̀mí wọn dànù ní ìpínlẹ̀ ọ̀hún. Igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe bẹ́ẹ̀ sọ̀mìtì fọ́ọ̀mù ìdíje dupò ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́gbẹ́ òṣèlú APC láti díje dupò ọ̀hún fún sáà kejì lọ́dún 2027. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a ti tún ti dáńtọ́ fúnròyìn lájò balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo ìgbà àti gbogbo àsìkò. Mímọ̀ ṣe tàwákọ́ o, ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun la rí gbà tó rẹ́ ilẹ̀ gwa ní kẹsẹ̀ káṣe míì tá a fi ṣe tuntun ní gbogbo ìgbà. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tátùjọ́ máa sísọ lójú eegun rẹ̀. Mo ní àṣírí ti tú báyìí, gbangba ti dẹkùn, kedere sì ti bẹ̀ wò. Ọwọ́ ti tẹ àwọn oníṣẹ́ láabi o. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn ọ̀daràn èyí tó ń ṣe ìbọn fáwọn Fúlàní agbébọn tọ́pọ̀lọpọ̀ ohun ìjà olóró tán sì tún bá lákàtà wọn ní ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ni wọ́n tún ti ṣe àṣeyọrí ní agbègbè tó pè ní Vom ní ìjọba ìbílẹ̀ gúúsù Jọ́sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau, pẹ̀lú bọ́n ṣe ṣe àwárí ilé burúkú ètò àwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí tí wọ́n ti ń ṣe ìbọn jáde fáwọn oníṣẹ́ láabi akẹgbẹ́ wọn, gẹ́gẹ́ bí àwọn Fúlàní darandaran àtàwọn ọ̀daràn ètí wọ́n domi àláfíà ìpínlẹ̀ Plateau tí wọ́n dà láàmú. Àṣeyọrí ọ̀hún ló wáyé lọ́jọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, nínú tí wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tán bá lẹ́nu iṣẹ́ láabi ọ̀hún níbi tí wọ́n ti ń rọ ìbọn lóríṣiríṣi àtòníranran fáwọn oníṣẹ́ láabi. Níṣẹ́ náà bá oríṣiríṣi ohun ìjólóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, ìbọn ìléwọ́ pistol ọyọ kan tó fi mọ́ four empty magazine àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn irinṣẹ́ burúkú tó fi ṣe ìbọn ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè wí pé ilé náà ni ó ṣe ẹlẹ́ẹ̀kẹta ní ilé ìgbé burúkú tó ti ń ṣe ìbọn jáde ní ìpínlẹ̀ Plateau, èyí táwọn ti ṣe bẹ́ẹ̀ tú àṣírí wọn síta kọ́ńbọ́ọ̀kì láàrin ọ̀sẹ̀ kan gbáko. Nínú ìta sì ní àwọn ènìyàn ọ̀hún náà fa omi àlàáfíà agbègbè náà sẹ́yìn látàrí ìkọlùkọgbà àwọn Fúlàní àtàwọn ọ̀dọ́ bẹ́rọ̀mù láwọn ìjọba ìbílẹ̀ bíi Barikin Ladi, Riyom, Mangu àti Bọ́kọ̀sì ní ìpínlẹ̀ Plateau. Wàyí o, gbogbo wọn àtúntàn bá lákàtà wọn náà ti wà ní gbàgà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nínú ètò ọlọ́wọ́ ọ̀dánwò fún wa ní fọ́nrán bí nǹkan ṣe rí ní àsìkò tí wọ́n ya wọ ibùgbé àwọn oníṣẹ́ láabi náà.
Sorry, sir.
So they thought that maybe na dummy rifle. So when they started the sound, some
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ jẹ́ ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ìjọba ti pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn bandits náà tún ti bu owó tabua tó jẹ́ owó orí fáwọn ìlú kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Katsina, lẹ́yìn tí gómìnà wọn ní àwọn kọ̀ láti jà pẹ̀lú àwọn agbébọn bandits ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ rántí pé lánàá la mú ìròyìn náà wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Katsina, Dikko Radda, níbi tó ti ń ṣe àlàyé wípé òun kọ́ ni òun gbé ìgbédìde láti ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn bandits ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Katsina dìde o. Ó ní ṣùgbọ́n àwọn àgbààgbà nínú ìlú kọ̀ọ̀kan náà wá bọ̀ òun, ètò òun ò sì takò wọ́n, látàrí wípé kò sẹ́ni tó ṣe tán láti gbógun ti àwọn agbésùmọ̀mí agbébọn bandits tí wọ́n domi àlàáfíà ìpínlẹ̀ Katsina láàmú. Nígbà tá a sì gbé ìròyìn ọ̀hún jáde, aníkẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa, kẹ́ fojú ìwòye yín kẹ́ fi hàn. Níṣẹ́ làwọn míì wọ́n kàn sí wa nínú abala àríwísí, níbi tá a ṣe ní àlàyé wípé gómìnà ọ̀hún kùnà lórí ìgbésẹ̀ tó gbé, torí pé tó bá pẹ́ tó bá yá, níṣẹ́ ni àwọn ènìyàn tó jẹ́ bandits ọ̀hún ni wọ́n máa béèrè owó orí lọ́wọ́ àwọn olùgbé inú ìlú. Àti wàá kó fánlẹ̀ ifá ti ń ṣe báyìí o. Níṣẹ́ ni ìròyìn míì ló ti ń tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn bandits náà wọ́n ti ṣe bẹ́ẹ̀ bu owó tabua gẹ́gẹ́ bí owó orí láwọn olùgbé àwọn ìlú kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ tí wọ́n pè ní Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Àwọn ìlú wo ni wọ́n pè ní Bauraji, Sabazara, Doka, Layin Marayu, Gangule, Karachi àti ìlú tó pè ní Radawa ní ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Èló gan lówó orí tó gbé láwọn ènìyàn náà lórí nínú ìlú kọ̀ọ̀kan? Ó náà ní mílíọ̀nù lọ́nà 10 náírà, ₦10 million, láti ìlú kan ṣoṣo. Nínú èyí tí wọ́n ṣe ní àlẹ́ yìí wípé tábàkọ̀ láti wọ owó náà jáde, níṣẹ́ làwọn yóò fojú wọn rí pọ̀npọ̀nnáyàn lásìkò yìí. Inú ìbẹ̀rùbojo àti inú ọ̀pàgbà ó ní àwọn ènìyàn nínú ìlú ọ̀hún ni wọ́n fi ń gbé inú ìlú wọn báyìí, nígbà táwọn míì tẹ̀ sí ní àlàyé pé gbogbo oko làwọn ti pa tì látàrí agbára táwọn oníṣẹ́ lábẹ́ agbébọn ọ̀hún tán lò lé wọn lórí, nígbà táwọn míì sì ti kó gángara wọn kúrò nínú ìlú látàrí pé wọ́n ní ìjọba ò bá wọn dá sí ọ̀rọ̀ náà, ìtàn sì láwọn ò lè rí owó ọ̀hún san fáwọn agbébọn. Kójú sì má rí gbì gbogbo ara báyìí òun lóògùn rẹ̀. Ẹ jẹ́ ká jọ dé ìpínlẹ̀ Nasarawa ò. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tẹ àwọn ajínigbé mẹ́jọ tán jẹ́ tán wá láti inú ẹbí kan ṣoṣo pẹ̀lú ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró lọ́wọ́ títàwọn náà ní agbègbè tó pè ní Rukubi tí í ṣe ìjọba ìbílẹ̀ Doma ní ìpínlẹ̀ Nasarawa. Ó ní ọwọ́ títí àwọn oníṣẹ́ láabi ọ̀hún pẹ̀lú àlàyé tí wọ́n ṣe wípé wọ́n ṣọṣẹ́ ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 10 alẹ́ ó kọjá ìṣẹ́jú 15, níbi tá ni wọ́n wọnú ìlú tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ibẹ̀ náà ti jí ènìyàn méjì kan tí wọn kò fi ìdánimọ̀ wọn léde tá ti jí wọn gbé lẹ́yìn tí ilé ọjọ́ náà mọ́. Tó wá di ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wà yìí tí ń ṣe àná òde yìí, ó ní àwọn ọlọ́pàá náà wá gba ìròyìn ọ̀hún tá sì bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún. Ṣé ká mọ́ fọ̀rọ̀ gùn, ọwọ́ tẹ àwọn mẹ́jọ tán jẹ́ ọmọ ìyá kan náà láti inú ẹbí kan ṣoṣo ní ìpínlẹ̀ Nasarawa, èyí tí wọ́n ní wọ́n jẹ́ ajínigbé ọ̀hún, níbi tá ti dárúkọ Adamu Alfa, Muhammadu Alfa, Shuaibu Alfa, Usmanu Alfa, Ali Alfa, Isa Alfa, Adamu Alfa, tó fi mọ́ Jáfàrù Alfa, ètí wọ́n júwe bàbá wọn gẹ́gẹ́ bí Rungan Alhaji Alfa láti abúlé tó pè ní Lókùbí yìí. Níṣẹ́ ni wọ́n gba ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún, tó fi mọ́ ọ̀kadà mẹ́rin àti ọta àbọn tó jẹ́ 7.62 mm, nírètí wọ́n ní àwọn ènìyàn wà tí ń tábà lákàtà wọn làwọn náà ti di wì láti mọ́lẹ́kọ́ ọmọ ogun lẹ̀ yìí lórí ìwádìí tó ń ṣe.
Mo ní ká ṣe lálàáfíà bọ̀ gẹ́gẹ́ bí okùn ṣòkòtò báyìí. Kò sí àjòjì kankan nínú àwọn olùdíje pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó lè kó àìrójú bá ẹgbẹ́ òṣèlú APC láti má rọrùn sùn nínú ètò ìdìbò ọdún 2027. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Daniel Bwala, náà ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójúmọ́ màwòrán Channel Television lánàá òde yìí, níbi tí olóòtú ètò ọ̀hún tó ti ń béèrè ìbéèrè lọ́wọ́ Daniel Bwala wípé ká tiẹ̀ wá sọ pé orúkọ àwọn méjì tí mo fẹ́ dákọ̀ yìí, wọ́n wà nínú àwọn olùdíje pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, èwo ló lè kó àìrójú bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC láti má jẹ́ kí wọ́n fi ẹ̀dọ̀ sórí òróǹro, kí wọ́n ní oorun àsùnmọ́jú? Níṣe ni ẹni tó jẹ́ olóòtú ó dákọ̀ Peter Obi àti Atiku Abubakar pé wo nínú wọn ló lè dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láàmú nínú ètò ìdìbò lọ́dún 2027? Àmọ́ sí ìyàlẹ́nu, níṣe ni Daniel Bwala ló kọ́kọ́ bú sẹ́ẹ̀ní gbaragada o níbẹ̀ tó sì ṣe ní àlẹ́ wípé àwọn méjèèjì tó dákọ̀ yìí, oníbàárà tipẹ́tipẹ́ ó ní wọ́n jẹ́ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí pé wọn kì í ṣe àjòjì, àtijọ́ díje dupò rí, tá a sì ti fẹ̀yìn wọn janlẹ̀. Fún díẹ̀ yìí, kò lè jọ̀wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú, bẹ́ẹ̀ ni kò lè kó àìrójú bẹ́gbẹ́ òṣèlú APC láti má jẹ́ kí wọ́n fi ẹ̀dọ̀ sórí òróǹro àbí kí wọ́n róorun sùn nínú ètò ìdìbò ọdún 2027. Àlàyé ò gbọ́dọ̀ pọ̀ jù torí pé alẹ́ rí máa jẹ́ mi ìṣó rẹ̀ lọ́wọ́ láti ọ̀dọ̀ ọlọ́wọ́dán wa.
I'm going to call two names. And which of these names that the president and your party is really, really can lose sleep over if they see them on the ballot? Alhaji Atiku Abubakar, Peter Obi.
TV.
They are familiar customers to us. I hope you know he defeated them in 2023, including the one that was didn't contest as a presidential candidate, Rotimi Amaechi, in the primaries. All of them seeking for the post of the president are his usual customers. And he defeated them when the odds were against him, when they were in their prime. Peter Obi, you need to see Kenneth Okonkwo that will tell you that leading to 2027, Peter Obi came into the politics with a dead political career. They will tell you that. And my former principal, Alhaji Atiku Abubakar, till the cows come home, I will say he's a good man, he's a smart and intelligent man, and man with political credentials. The only problem is that Alhaji Atiku Abubakar is having what we call in football father time. When father time comes on you, the skill will be there, but you will not be able to act. It's just like Samson in the Bible.
Ẹ tún káàbọ̀ padà. Ètò òṣèlú súnmọ́, gbogbo nǹkan ní ṣe bẹ́ẹ̀ tó ń yí padà lóríṣiríṣi. Á tó máa gbé yín débẹ̀ bí nǹkan bá tún ṣe ń tẹ̀síwájú lábala ti òṣèlú náà. Ẹ tún já máa sún sọ́wọ́ iwájú báyìí. Ilẹ̀ tún ti dòyè káwọn agbésùmọ̀mí yìí o. Òjò ìbọn ló ti rọ̀ lórí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Ẹ̀mí mẹ́ta nínú àwọn oníṣẹ́ láabi kọ agbésùmọ̀mí náà oníkọ́mọgùn lẹ́yìn tí fìbọn já okùn ẹ̀mí wọn dànù. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ó ní wọ́n tún ṣe àṣeyọrí eléyìí ní ọjọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, lásìkò tí wọ́n ń ṣe pàtírò káàkiri àwọn agbègbè ní ìjọba ìbílẹ̀ Kaura Namoda àti Birnin Magaji tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Ibẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ di abúlé tó pè ní Dumburum ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti pàdé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán ni wọ́n fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ènìyàn nínú ìlú. Níṣẹ́ náà rọ̀jò ìbọn léra wọn lórí fákàìmọye wákàtí. Nígbẹ̀yìngbẹ̀yìn, níṣẹ́ ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà padà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, tá sì júbà ehoro sá lọ tèfètèfè. Lẹ́yìn tí ogun ọ̀hún tó wá rọlẹ̀ tán ní kọ́mọgùn lè ṣe àbẹ̀wò síbi tí ìró ìbọn náà tó ti jọ wáyé láàrin àwọn méjèèjì, níbi tá ti padà rí òkú àwọn agbésùmọ̀mí ọ̀hún tá ti sùn sínú àgbàrá ẹ̀jẹ̀, tán kú ní fọnáfọnsu nínú àgbàrá ẹ̀jẹ̀ tí wọ́n wà yìí. Bẹ́ẹ̀ náà rí ìbọn AK-47 tó fi mọ́ machine gun àti seven magazine pẹ̀lú 571 rounds of ammunition lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, lẹ́yìn tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn mẹ́ta tán kó tó di pé àwọn tó kù wọ́n bá ẹsẹ̀ wọn, wọ́n bá sọ̀rọ̀. A ní àwòrán òkú àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ léyìí tá a sì fi ṣọwọ́ sí ní lórí ìkànnì WhatsApp bẹ́ẹ̀ bá ti ń kàn sí wa lábẹ́ àsọ̀rọ̀. Eléyìí náà ní fiṣẹ́nu mi ní dédé síbi fún ti àsìkò yìí. Igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi ṣe bẹ́ẹ̀ submit fọ́ọ̀mù ìdíje dupò ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ẹgbẹ́ òṣèlú APC fún sáà ẹlẹ́ẹ̀kejì. Àná tí í ṣe ọjọ́ 7 inú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní ẹni tó jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Kashim Shettima, ni ó ṣe bẹ́ẹ̀ fi Ló ṣe bẹ́ẹ̀ submit fọ́ọ̀mù ààrẹ Bọ́lá Ahmed Tinubu fáwọn ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ láti lè díje dupò ààrẹ fún ètò ìdìbò tọdún 2027. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ nínú ẹ̀, tí wọ́n sì ní ìgbésẹ̀ ọ̀hún yóò jẹ́ kí ìtẹ̀síwájú kó bá iṣẹ́ rere ètò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe tó bá ti lè jáwé olúborí gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Ọlọ́wọ́dán wa ní fọ́nrán rẹ̀ lọ́wọ́ ètò wọn fún wa tèmi ò fi ṣẹnu mi dédé síbi ó yẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Mo kẹ́ni kọ̀ọ̀kan wa wípé a kú jímẹ̀ ní jímẹ̀ aláyọ̀ aládìídùn òun Elédùmarè yóò mọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa ṣe. Ó dàbọ̀.
Indeed, the Renewed Hope Agenda of Mr. President has reflected on many successes of this administration. The socio-economic impacts have been phenomenal in pushing out positive results. His Excellency President Bola Ahmed Tinubu has delivered on the mandate of renewal, stability, and national rebirth.
ALF Yorùbá TV.